Lónìí, ọjọ́ 24 oṣù keje ọdún 2021, ọjọ́ tá a yà sọ́tọ̀ fún ìdìbò lọ sí gbogbo ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn àti àwọn kánsẹ́lọ̀, aṣojú aráàlú nínú ètò ìjọba èyí tó ń bọ̀. Ní Ewékòró tí a wà yìí, ìyẹn local government, àwọn òǹdìbò wọ́n túyáyá síta láti fi ìdùnnú wọn hàn, láti tẹ̀ka fún ẹni tí wọ́n fẹ́ kó tukọ̀ ìjọba ìbílẹ̀ wọn fún ọdún 3 mìíràn.
Báyìí lọ́wọ́lọ́wọ́, a rí wípé eléyìí tá a ṣe yìí, ó tún mọ́, ó mọ́ wọn yóò rí, àbí kí náà ń pè ó, ó gbèrú dáadáa ju bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ, torí pé ìgbà tí àwọn alákòóso tán máa ṣe ètò ìdìbò tán ti dé, àti wọ́n ti kọrúkọ wa, àti yẹ káàdì wa wò, wọ́n ti rí lórí register wọn, gbogbo wa ti line up àti dìbò wa. Kò, it is violent free, kò sí wàhálà kankan.
Election ti ìdìbò chairman àti councillor, ó ń lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe tó.
Nígbà tí a bá wọn sọ̀rọ̀, pàápàá jùlọ ẹni tí ó jẹ́ presiding officer ti OGSIEC, ó sọ fún wa pé àwọn òǹdìbò wọn ṣe wàhálà, ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ ní gbogbo ẹ̀ ń lọ.
Nígbà tí à ń bọ̀ tá a débí, wọ́n fi àwọn ètò àwọn agbófinró bíi ètò ẹni tí wọ́n jẹ́, wọ́n máa ń pè wọ́n ní ètò ẹni kìíní kan, ètò ẹni ní ìdáàbòbò ẹni, ìdáàbòbò aráàlú tí wọ́n ń pè ní civil defence. So àwọn ọlọ́pàá náà, torí wípé ibi ìgbékalẹ̀ ìdìbò báyìí pọ̀, wọ́n bá wa dé tòsí, wọ́n sọ wípé lóòrèkóòrè àwọn yóò máa wá yọjú sí wa. So wọ́n gbà wá nímọ̀ràn pé tá a bá ti rí ní tó ga jẹ̀mí wa lọ, ká pé.
Àkíyèsí àkọ́kọ́ tá a ṣe nírú Pápá Láǹtó 01, a rí wípé kò sí ibi tí àwọn olùdìbò ti máa dìbò ní ìdákẹ́rọ́rọ́ tí wọn ò ní mọ irú ẹgbẹ́ tí wọ́n máa dìbò fún. Ṣùgbọ́n a gbé ìgbésẹ̀ láti wo ẹni tí ó ń darí ètò ìdìbò ńbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ fún wa pé kò sí facility yẹn láti gbé síbẹ̀ yẹn. So àwọn láti wá wo nǹkan kan láwọn láti ṣe táwọn èèyàn fi lè máa di ìbò yẹn tí ò dẹ̀ bójúmu tó. Then ìkejì ni wípé a rí wípé polling unit tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, tí INEC ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, wọn ò lò nínú ètò ìdìbò yìí. So ọ̀pọ̀lọpọ̀ ń ṣàwí àwí, wọ́n ń ṣe àròró pé báwo mo ṣe fẹ́ rìn láti ilé mi síbi tí màá ti dìbò, and kò sí mọ́tò ò dẹ̀ rìn lójú ọ̀nà, báwo mo ṣe fẹ́ gbéra kúrò. Irú àwọn tó ń gbé mi area Gúdúgbà Ayẹ̀pẹ̀ ń sìn, ibi báyìí ni wọ́ọ̀dù wọn wà, Pápá Láǹtó ni wọ́ọ̀dù wọn wà.
Lẹ́yìn tá a tún bá àwọn tí wọ́n jẹ́ aṣojú ẹgbẹ́ sọ̀rọ̀, àwọn náà sọ pé pẹ̀lú ohun tí àwọn rí láti ọ̀dọ̀ OGSIEC, ó jẹ́ ohun ìwúrí ní tó jẹ́ pé ó ń tọ́ka sí ohun rere fún ọjọ́ ọ̀la ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ tó ti bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn. Adéjọkẹ́ Bákàrè ló ń jábọ̀ fún Kaftan TV Yorùbá.